Kéde àríyá, ẹ máa bá wa kálọ.
Àjálù burúkú leléyìí o, ṣẹ́yìn náà ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ sí Ìyábọ̀ Òjó. Òṣèré tíátà yìí ṣàlàyé, lóòótọ́ ni bàbá ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo bí àwọn ọmọ mi méjèèjì fún, èyí lohun tó fà á. Ṣẹ́yìn náà ti gbọ́, ìyàwó Òjòpágógó ti sọ̀rọ̀ o. Ìròyìn náà rèé lẹ́kùn-ún-rẹ́rẹ́. Àsìkò yìí kì í ṣe èyí tó dára rárá fún arẹwà òṣèré ilé wa ní Ìyábọ̀ Òjó táwọn olólùfẹ́ ẹ̀ tún máa ń pè ní Queen Mother. Ọ̀pọ̀ èèyàn ló ti ń bá a kẹ́dùn tí wọ́n sì ń gbàdúrà fún un pé Ọlọ́run yóò fòfò rẹ̀ mí. Bẹ́ẹ̀ làwọn míì ń bá a dúpẹ́ pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí i náà kò mú ẹ̀mí lọ. Iná ńlá kan ló déédé ṣẹ́yọ nílé ìgbafẹ́ tóbìnrin náà ti ń ta oúnjẹ, ohun mímu, aṣọ àtàwọn nǹkan míì lóríṣìíríṣìí táwọn ọmọ jayéjayé sì tún máa ń ṣe fàájì níbẹ̀. Òkè ilé náà níná tí kò tíì sẹ́ni tó mọ ohun tó fà á ti ṣẹ́yọ, kó lójú sì tó ṣẹ́, níṣẹ́ ló ń ràn kiri bí iná ọyẹ́ tó sì bẹ̀rẹ̀ sí ràn wọnú àwọn yàrá náà lọ́kọ̀ọ̀kan tó sì jó ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó wà nínú àwọn ilé náà dérú. Àwọn ibi tí wọ́n ti máa ń ṣe fàájì, ibi tí wọ́n ti máa ń gbá sníkà àtàwọn yàrá míì níná ọ̀hún fọwọ́ bà tó sì jó àwọn nǹkan iyebíye tó wà ńbẹ̀. Bó tilẹ̀ jẹ́ páwọn panápaná padà wá síbi ìṣẹ̀lẹ̀ náà láti wáá bomi paná ọ̀hún, iná náà ti ba ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́ kí wọ́n tóó rí i pa. Nínú ọ̀rọ̀ tí Ìyábọ̀ Òjó kọ láti kéde ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí náà ló ti ṣàlàyé pé ìjàmbá iná yìí ṣẹlẹ̀ sí mi lónìí tí í ṣe ọjọ́ kẹjọ oṣù keje ọdún 2025. Ní nǹkan bíi aago 7 alẹ́ ní ọ́fíìsì mi gbiná. Mo dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ panápaná, mo sì dúpẹ́ lọ́wọ́ àwọn òṣìṣẹ́ mi tí wọ́n tètè kó àwọn tí iná kò tí ì bàjẹ́ jáde. Mo sì dúpẹ́ pé ẹnìkankan kò bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Sátánì gbìyànjú láti dán wa wò lónìí, ṣùgbọ́n Ọlọ́run sọ pé rárá. Pẹ̀lú Ọlọ́run ní ìhà mi, a máa dìde padà lọ́nà tó tóbi tó sì tún dáa jù báyìí lọ. Báyìí ni òṣèré náà kọ ọ̀rọ̀ ọ̀hún sábẹ́ fídíò kan tó gbé sórí ayélujára tó ń ṣàfihàn bíná náà ṣe ń jó. Ọ̀pọ̀ àwọn olólùfẹ́ òṣèré yìí níṣẹ̀lẹ̀ náà bá lójijì. Ìyàlẹ́nu ló sì jẹ́ fún wọn pé irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ ṣẹlẹ̀ sí obìnrin tí wọ́n tún máa ń pè ní Queen Mother yìí. Ọ̀pọ̀ àwọn òṣèré, àwọn Afẹ́nifẹ́re àtàwọn alátìlẹyìn Ìyábọ̀ ni wọ́n ti ń bá dárò tí wọ́n sì tún ń bá dúpẹ́ pé ìjàmbá iná náà kò mú ẹ̀mí ẹnikẹ́ni lọ. Bẹ́ẹ̀ ni wọ́n ń gbàdúrà fún un pé ilé ọba tó jó, ẹwà ni yóò fi bùkún fún un lágbára Ọlọ́run. Lára àwọn òṣèré tó ti kọ ọ̀rọ̀ mú lọ́kàn lè ránṣẹ́ sí Ìyábọ̀ Òjó ni òṣèré ilé wa tó forílẹ̀-èdè Amẹ́ríkà ṣebùgbé ní Tóyìn Adéwálé. Bákan náà ni Fúnmi Awẹ́lẹ́wà, Kẹ́mi Kórèdé, Ẹniolúwa, Mercy Aigbe àti ọkọ rẹ̀ Kazeem Adeoti àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àdúrà ni gbogbo wọn ń gbà fún un pé Ọlọ́run yóò bo àṣírí rẹ̀ tí ó fi padà rí ilé ìtajà náà gbé dìde dáadáa ju bó ṣe wà tẹ́lẹ̀ lọ. Tẹ́ ò bá gbàgbé, lọ́dún tó kọjá yìí nírú ìṣẹ̀lẹ̀ báyìí ṣẹlẹ̀ sí arẹwà òṣèré ilé wa ní Mercy Aigbe. Níṣẹ́ nílé tiẹ̀ náà tó wà ní Màgódò nílùú Èkó jóná gbúgbúrú. Iná ìjọba tí wọ́n ló dé lójijì ló fa ìjàmbá náà. Gbogbo àwọn ẹ̀rọ ayàwòrán àtàwọn ohun èlò tóṣèré yìí máa ń lò fún iṣẹ́ rẹ̀ ló jóná mọ́nú ilé ọ̀hún gbúgbúrú tí ó sì rí ohunkóhun mú jáde níbẹ̀. Òṣèré yìí tú àṣírí ńlá. Ọmọ méjì ni mo bí, ọkọ méjì ni mo bí wọn fún, mi ò sì sí lọ́ọ̀dẹ̀ èyíkéyìí nínú wọn. Èyí lohun tó fà á. Òwe Yorùbá ló sọ pé òòṣà jẹ́ ń dàbí onílé yìí, bí tóun bá mọ ohun tójú onílé náà rí kó tóó gbélé ọ̀hún dúró, irú ẹni bẹ́ẹ̀ yóò ronú dáadáa kó tóó tọrọ irú ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ̀rọ̀ rí fún àwọn òṣèré ilé wa. Téèyàn bá ń wò wọ́n nínú aṣọ, tí wọ́n wọṣọ tó jíire, tí wọ́n wà sórí, tí wọ́n wà sọ́rùn, tírun orí wọn sì ń kán tótó, ọ̀pọ̀ ni ó máa fi tiwọn tọrọ, ṣùgbọ́n tóun kò ní mọ̀ pé aṣọ ló bo ohun táwọn èèyàn náà ń pamọ́ra mọ́lẹ̀ tí ò jẹ́ kí aráyé rí i. Irú ẹ̀ ní òṣèré ilé wa tó máa ń ṣètò lórí ayélujára ní Bíọ́lá Adébáyọ̀ ló gba òṣèrébìnrin tó lómi lára dáadáa tó máa ń ṣe bíi dìndìnrìn nínú eré, Kẹ́mi Àpèsìn, tí gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ máa ń pè ní Àǹtí Sídíkàtù lálejò lórí ètò rẹ̀. Nígbà tóbìnrin náà sì kẹnu bọ̀rọ̀, níṣẹ́ làwọn tó ń gbọ́ lanu sílẹ̀ tí wọn ò lè pa á dé pé àṣé òṣèrébìnrin yìí ti la àwọn ohun tó tó báyìí kọjá. Nígbà tó ń sọ̀rọ̀ nípa bó ṣe dẹni tó ń bímọ méjì fún ọkùnrin ọ̀tọ̀ọ̀tọ̀ láì tí ì jẹ́ kó dàgbà jù báyìí lọ, tó sì ti kékeré di obìnrin tí ò sí nílé ọkọ, òṣèrébìnrin yìí ní káwọn èèyàn yéé máa yára bú àwọn òṣèré àtàwọn obìnrin lápapọ̀ pé wọn ò sí nílé ọkọ tàbí pé wọ́n rí bákan, nítorí wọn ò mọ ohun tó ní kálukú ń là kọjá.
Ọmọbìnrin tó ní ọmọ bíbí ìlú Iléṣà nípínlẹ̀ Ọ̀ṣun lòun, ṣùgbọ́n tí bàbá rẹ̀ wá láti orílẹ̀-èdè Ghana yìí sọ pé nígbà tóun múra láti ṣèdánwò iléèwé girama lòun lóyún fún ọ̀rẹ́kùnrin òun. Ó ní àjọṣepọ̀ tí ọkùnrin náà ní pẹ̀lú òun ló fi já ìbálé òun tó doyún, bó sì tilẹ̀ jẹ́ pé òun àti ọkùnrin yìí kò jà tí ó sì kọ ọmọ náà sóun lọ́rùn. Màmá òun ní òun kò lè lọ sílé ọkọ báyìí àfi kóun parí ìwé òun. Ó ní màmá òun ní kí ọkùnrin tí òun bímọ fún náà ṣe gààyà fóun kóun fi kàwé òun tán, lẹ́yìn náà làwọn yóò ṣẹ̀ṣẹ̀ máa sọ̀rọ̀ ìgbéyàwó. Kẹ́mi ní ibi tọ́rọ̀ náà dé dúró nìyí tí bàbá ọmọ òun yìí fi gbé orílẹ̀-èdè Malaysia lọ, àfi bó ṣe wálé lọ́dún kan tó sì dé sọ́tẹ́ẹ̀lì kan ní Èjìgbò nílùú Èkó, ṣùgbọ́n òtẹ́ẹ̀lì ọ̀hún ni wọ́n pa á sí. Òṣèré yìí ní bóun ṣe di opó ọ̀sán gangan nìyẹn pẹ̀lú ikú òjijì tó pa ọkùnrin tí òun bímọ fún yìí. Nígbà tó ń sọ̀rọ̀ nípa ọkọ kejì tó bímọ fún, ọmọbìnrin náà ní bó tilẹ̀ jẹ́ pé ìyá òun ti kìlọ̀ fóun pé ọkùnrin náà kì í ṣe ẹni tóun lè fẹ́ nítorí pé àjọṣepọ̀ àwọn náà kò ní já sí ìgbéyàwó. Ó láwọn pinnu láti gbàdúrà lórí ohun gbogbo tó lè wù kó ṣẹlẹ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ náà kò rí bẹ́ẹ̀ mọ́ nígbà tó yá. Òṣèré yìí ní lẹ́yìn tóun wọlé ọkùnrin tán ló yọwọ́ ìwà tó ń kọ́ obìnrin. Ó ló lè wà lórí fóònù fọ́pọ̀lọpọ̀ wákàtí tí ó máa pe obìnrin tí ò ní ṣe bíi pé òun rìnà rí òun. Bákan náà ló sì sọ fóun nígbà tí iṣẹ́ bọ́ lọ́wọ́ rẹ̀ pé àáfàá kan ti sọ fóun pé bóun bá ṣì wà lọ́ọ̀dẹ̀ rẹ̀ ò kò ní í ṣe rere. Kẹ́mi ní ọ̀kan pa àáfàá kan ti sọ fóun pé bóun bá ṣì wà lọ́ọ̀dẹ̀ rẹ̀ kò ní í ṣe rere. Kẹ́mi ní ọ̀kan pàtàkì nínú tó mú kóun kọ̀ sílẹ̀ nìyí, bó tilẹ̀ jẹ́ pé òun kò sọ̀rọ̀ náà fún un rí. Nígbà tó ń sọ̀rọ̀ nípa ọkùnrin kẹta tí ìbá tún ṣègbéyàwó pẹ̀lú, òṣèré yìí ní èèyàn dáadáa lọkùnrin tóun yọjú rẹ̀ síta ń gbà yẹn pé òun fẹ́ fẹ́, ṣùgbọ́n ojú ń kan láti tètè bímọ. Òun sì wò ó ní tòun pé àsìkò tí iná iṣẹ́ òun jó geregere nìyí, òun ò sì lè tún fi bí ọdún 3 jókòó sílé kóun sọ pé òun ń tọ́mọ. Ṣùgbọ́n gbogbo àlàyé yìí kò wọ àfẹ́sọ́nà òun yìí létí. Ó ní yàtọ̀ sí eléyìí, ẹ̀jẹ̀ àwọn méjèèjì kò bára wọn mu. Bóun bá sì fẹ́ ọkùnrin náà, ó ṣeé ṣe kí àwọn bí ọmọ fòníkúfọ̀lá dìde, ìyẹn SS. Òṣèré yìí ní kì í ṣohun tó wu òun láti máa lọ́kọ kiri, ṣùgbọ́n àwọn ohun tó ń ṣẹlẹ̀ ló fà á tó fi rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn tí ò bá mọ ohun tó ń ṣẹlẹ̀ á máa sọ̀rọ̀ pé ọkọ méjì ọmọ méjì, ó tún mú ọ̀kan síta, kò tún fẹ́ mọ́. Nígbà tó ń ṣàlàyé ohun tí ojú rẹ̀ rí kí Ọlọ́run tó gbọ́ àdúrà rẹ̀ nídìí iṣẹ́ tíátà yìí, Kẹ́mi láwọn tó máa ń ṣojú àwọn òṣèré lóge, make-up artist lòun fi bẹ̀rẹ̀, òun sì ṣiṣẹ́ náà fún odidi ọdún 9. Ó fi kún un pé nítorí àwọn ọmọ òun lòun fi paṣẹ́ náà tì kóun lè ráàyè mójútó wọn. Obìnrin yìí ní oríṣiríṣi iṣẹ́ lòun ṣe kó tó di pé Ọlọ́run gbọ́ àdúrà òun. Àpèsìn ní ọ̀gá tóun kọ́ṣẹ́ lọ́wọ́ rẹ̀, Ibrahim Yekini Bakare, tí gbogbo èèyàn mọ̀ sí Ìtẹ̀lé ló fóun lórúkọ tóun jẹ́ nídìí eré tíátà lénìí, ìyẹn Àǹtí Sídí, àti pé òun ò lè gbàgbé ipa tó kó lórí òun kóun lè dàgbà nídìí iṣẹ́ tóun yàn láàyò yìí. Nígbà tó ń lu àwọn obìnrin tí wọ́n ń dán ọmọ tọ́ tí wọ́n ń pè ní single mother lọ́gọ̀ọ́ ẹnu, ó níṣẹ́ ni wọ́n ń ṣe, kì í ṣe ọ̀pọ̀ nínú wọn ló wù láti bára wọn nípò tí wọ́n wà náà. Kẹ́mi ní kò rọrùn rárá nítorí ìgbà kan wà tóun àtọmọ òun sùn nínú ṣọ́ọ̀bù. Ọ̀pọ̀ ìgbà ni kì í sì sówó lọ́wọ́ òun láti fi jẹun. Òun ò sì lè gbàgbé ọjọ́ tóun pọn ọmọ òun obìnrin sẹ́yìn tóun sì ń tọrọ owó ní bus stop nítorí káwọn lè róúnjẹ jẹ. Ó wáá gba àwọn èèyàn nímọ̀ràn pé ohunkóhun tí wọ́n bá ti nígbàgbọ́ nínú rẹ̀ kí wọ́n máa ṣe, kí wọ́n sì máa ronú ọjọ́ iwájú, kí wọ́n ní àfojúsùn tó dáa nípa ara wọn, kí wọ́n sì máa ṣiṣẹ́ tọ̀ ọ́. Ìyàwó Òjòpagogo ti sọ̀rọ̀ o, èyí làwọn àlàyé tó ṣe. Láìpẹ́ yìí ni Razak Ọláyíwọlá tí gbogbo èèyàn mọ̀ sí Òjòpagogo bá iléeṣẹ́ ìròyìn kan sọ̀rọ̀ níbi tó sì mẹ́nu ba ìyàwó tó kọ́kọ́ fẹ́ láàárọ̀ ọjọ́, tó sì sọ àwọn ọ̀rọ̀ ìwúrí lóríṣìíríṣìí nípa rẹ̀. Èyí táwọn èèyàn fi ń sọ̀rọ̀ pé kò mẹ́nu ba ìyàwó tó wà lọ́ọ̀dẹ̀ rẹ̀ báyìí, bẹ́ẹ̀ ni kò tiẹ̀ lù lọ́gọ̀ọ́ ẹnu rárá. Ọ̀pọ̀ ló sì bu ẹnu àtẹ́ lu ìfọ̀rọ̀wérọ̀ tí ọkùnrin náà ṣe. Wọ́n ní bí ìgbà tó fojú tẹ́ńbẹ́lú ìyàwó tó wà lọ́ọ̀dẹ̀ rẹ̀ tí ó sì já mọ́ nǹkan kan ni. Ṣùgbọ́n iléeṣẹ́ tẹlifíṣàn Oyinmọ́mọ́ ti gba arẹwà òṣèré yìí lálejò, ìyẹn Mojí Afọláyan, tó sì sọ̀rọ̀ nípa àjọṣepọ̀ tó wà láàrin òun àti ọkọ rẹ̀. Ó ṣàlàyé pé kì í ṣe pé ọkọ òun ló máa ń sọ pé kóun má lọ sí oko eré tàbí kóun má bá àwọn kan ṣeré, tó fi jẹ́ pé nínú eré tí ọkọ òun bá darí nìkan àti wọn bá àwọn díẹ̀ tó bá pe òun fún eré lòun ti máa ń kópa. Òṣèré yìí ní àwọn mákẹ́tà ni kò jẹ́ kóun gbádùn tóun fi kúkú yá sọ pé kí wọ́n fọwọ́ mú eré wọn. Ó ní ọ̀pọ̀ àwọn mákẹ́tà yìí ni wọ́n máa ń fi ìlọkulọ̀ lọ òun, bó tilẹ̀ jẹ́ pé wọ́n mọ̀ pé ilé ọkọ lòun wà.
Ó ní níṣe ni wọ́n máa sọ pé àfi káwọn bóun lò pọ̀ kí wọ́n tóó lè fi òun sínú eré tí wọ́n bá kówó rẹ̀ sílẹ̀, èyí tí ò sì bọ́ òun lára mu. Mojí tó tún jẹ́ ọmọ òṣèré tó ti dolóògbé nni Ade Love sọ pé ìpinnu òun ni pé òun ò lè máa ṣí ara òun sílẹ̀ kí wọ́n tóó lo òun nínú eré. Yàtọ̀ sí eléyìí, ó nínú Ọlọ́run pàápàá kò dùn sí i. Nígbà tó ń sọ̀rọ̀ nípa ìfàsẹ́yìn tí ìgbésẹ̀ tó gbé náà kó bá a, òṣèré yìí ní ojú òun kì í fi bẹ́ẹ̀ hàn nínú eré, bẹ́ẹ̀ lórúkọ òun kò jáde tó bó ṣe yẹ kó jáde. Yàtọ̀ sí èyí, ó ní fíìmù kan ṣoṣo lòun tí ì gbé jáde láti bíi ọdún 29 sẹ́yìn tóun ti bẹ̀rẹ̀ eré náà. Ó fi kún un pé okòòwò ló wà lọ́kàn òun láti máa ṣe, ṣùgbọ́n ọ̀dà owó awo olókun ló ń dóun dúró. Ó ní tóun bá ti rówó tó tó, òun yóò fi ọjà títà kún iṣẹ́ tíátà náà láti máa ṣe. Bẹ́ẹ̀ ló ṣàlàyé pé ìfẹ́ tó jinlẹ̀ ló wà láàrin òun àti ọkọ òun, àti pé ọkùnrin náà kì í sọ pé kóun má lọ sí oko eré tàbí pé eré tòun nìkan ni kí òun ti máa kópa. Ó ní àwọn ọkùnrin tí ò jẹ́ kóun gbádùn lòun ṣe ṣe ìpinnu yìí.